Thank you very much. God will bless you too. Come help me, oh. God will help you. Ah, thank you very much, yo. God will help you too. Thank you.
Ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run ṣàánú yín. Ọlọ́run sọ yín dáyà fàyàfà. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ọlọ́run ò ní sọ yín dáyà fàyàfà o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ó ṣàánú yín. Ọlọ́run ṣe dáadáa fún yín. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run ò ní sọ yín dáyà fàyàfà. Ọlọ́run ṣoore tó gbà fún yín.
Lélẹ̀ ní sí Ronaldo tó ń bọ̀ lọ́la ń sìn gbà á bẹ́ẹ̀ má gbá bọ̀ bí kí n kú ni. Èmi tán bá tiẹ̀ lọ star mi gbọ́dọ̀ fún mi sí Chelsea lásán, màá kàn máa lọ síbẹ̀ ni. Ṣé o ní change kó o ṣe wá?
Àà, ṣé ò ráyè ní?
Èmi ò wá yá ẹ.
Ṣé àpé mi náà tẹ̀ ní change?
Òun mo fẹ́ fún ẹ jù báyìí lọ o.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Ẹ jẹ́ pàtí yẹn lágbà orí mo ṣe ń kó wálẹ̀ ni tí mò ń jó.
Ẹ wọ̀n mọ̀wé yìí o, ẹ lọ rí ẹ wọ̀n bọ̀ rí. Ẹ ṣàánú mi o.
Olúwa mo dúpẹ́ tèmi.
Ẹ wọ̀n lọ rí ẹ wọ̀n bọ̀ rí. Àwọn òbí yóò ní fojú sunkún yìí o.
Olúwa mo dúpẹ́ tèmi.
Ẹni Ọlọ́run wà wù kó rí.
Sórí ẹni tí ò bá nípa oníkóyàn ṣe ìrànlọ́wọ́ fún. Ṣé mo yẹ fún yẹn náà nìsín wọn náà bó ṣe rí mi.
Ẹni Ọlọ́run wà wù kó rí.
Olúwa mo dúpẹ́ tèmi o.
Ẹni Ọlọ́run wà wù kó rí. Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Ẹ kọ́kọ́ ogun jàǹkárí kan tó wà lọ́rùn yẹn kólẹ̀.
Mo ti ń bọ̀ mà. Mo ti ń bọ̀ mà.
Ẹ má lo màá fún mi, tẹ bá lo màá fún mi orí máa mad ni. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ó yá, owó tẹ gbé wọlé ńkọ́?
Mi ò gbowó wọlé rárá.
Ṣe é pé kò ṣeré?
Mo gbowó wọlé.
Ó yá, ìdìde. Mo lówó wà.
Ó wà níyà.
Ẹ rí rẹ̀.
Ló bá tán o, mo mú jẹ ire ire kàǹkà ire nílé sídòsí ire ire kàǹkà ire nílé sídòsí ire ire kàǹkà ire nílé sídòsí ire. Ire ẹ ire kàǹkà ire nílé sídòsí.
Thank you.
You're welcome, darling. Tomiwa, let me ask you a question.
I'm listening.
Do you know that true love is like a cough? It cannot be held back.
Yes, I know.
Kí wàá ní ìfẹ́ òtítọ́?
Ìfẹ́ òtítọ́ ni ká máa kẹ́ ẹ nímú, ká máa kẹ́ ẹ lójú. Love is like a baby. It's so tender.
So, bí ìkẹ́ àti ìgẹ̀ tí mò ń ṣe fún ẹ, right?
Ṣé òun kẹ́ mi ṣá?
Oh, Tómi, òde má paná ọlọ́mọra, mo máa ń kẹ́ ẹ. Ẹ mo ṣáwọn pé mò ń kẹ́ ẹ ju bí wọ́n ṣe ń ṣe kẹ́ mi lọ.
Òun gbìyànjú, àmọ́ ó kù síbì kan.
Ibo ló kù sí?
Ibi owú jíjẹ yìí náà ni. Sweetheart, you are too jealous.
Owú jíjẹ normal. He who that doesn't feel jealous is not in love. Yeah.
Mo mọ̀ pé ó normal, bó kò gbọ́dọ̀ pọ̀ jù. Bí bẹ́ẹ̀ kọ́ máa já sí nǹkan mi.
Kò sí nǹkan kan tó máa já sí ju èrè, ayọ̀, ìdùnnú àtọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà, okay?
Àmín.
So fọkàn ìbàlẹ̀.
Mo ti gbọ́ tiẹ̀.
Tommy.
Yes.
Do you know that true love means what is mine is yours?
And what is yours is mine.
Ó tẹ̀bí mi rè pé ẹ̀kọ́ wo nìyẹn wá kọ́ wa?
Okay, love, ẹ̀kọ́ wo nìyẹn wá kọ́ wa?
Ẹ̀kọ́ tó kọ́ wa ni pé lovers should not hide their nakedness from one another.
I understand what you're saying. So
Let's go.
Wọ́n bẹ̀.
Ẹ o ti jẹ́ ayé, mo keep note yẹn o. Ah, o ti jẹ́ ọkọ̀ ọgbọ̀n wàá fún mi gun bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi. Ayé ó yá, play, kí ló ṣẹlẹ̀?
Bàbá ẹ máa ronú jù.
Ọmọ ó káwọ́rọ̀ ni o, àrọ̀ rí ó kù wá wọ́n rí o, 10 nìyẹn, mo tún kàn gbélé, thank you. Yeah, àrọ̀ rí ó jẹ́ mí láago ẹ̀ ọ̀kan oṣù ọ̀rẹ́ mi, kí ló dé? Next.
Ẹ wo, ṣe fífọ̀ kan fún mi sìn, sáré fún mi ní káàkiri yẹn, jẹ́ kí n sáré lọlé kí n lọ mú change so.
Kò jọ.
Ẹ Kí ni ò jọ?
Kí mo sọ kò jọ. Mo ní kò jọ.
Ṣé bó ti jẹ́ agreed. Jẹ́ kí n sáré lọ, èmi nìkan jẹ́ kí n lọ túnra mú kí n padà wá náà, màá gbé fún ẹ tí má ti dé padà.
O fọ́ ni.
Wo wo wo, ọ̀rẹ́ mi, farabalẹ̀ farabalẹ̀. Ó ní kò jọ, ṣé bó ti jẹ́ lọ́wọ́ ẹ̀? Kí ló tún fẹ́? Ó ti jẹ́ lọ́wọ́ ẹ̀ náà, ó dẹ̀ lóun ò lè gbé sílẹ̀, wàá dẹ̀ mú trek. Àwọn fẹ́ fi ẹsẹ̀ náà fẹ́ fi lọ ni.
Hello, fẹlẹ́ lẹ́jọ́ yá.
Wà ayé ọkọ ẹ̀ òun máa gbé mi délé o.
Kò tiẹ̀ tẹ̀ kéèsì tiẹ̀ ọ̀tọ̀ ni. Mo jẹ́ àṣẹ jẹ́ àṣẹ.
Ó yá,
Gbọ́ tí kò jẹ́ ká.
Ń bọ́ ẹlẹ́ẹ̀ bá dé. Ìhìn ìhìn ẹ̀hìn ìhìn báni ńgbẹ́ wá ṣe gbogbo ẹ̀ tẹ́ sírò gbogbo ẹ̀ pọ̀, èèlò wa gbogbo ẹ̀ jẹ́ 3.8 million, àbí? Bá a bá wá yọ sọ́tún, tá a yọ sósì, tá a yọ síwá, tá a yọ sẹ́yìn, èèlò gan-an ló wá jèrè tèmi? 1.7, 1.7. Yìí náà bá di, yìí náà bá di, ó tó díẹ̀ tó ní nǹkan ní nǹkan. Èrè lọmọ ọlọ́jà ń jẹ ẹ̀yìn. Ntẹ́ wàá ṣe fún mi rèé o, ibi àfọ̀rọ̀sí ni ẹjẹ́ ó wà o. Bó bá di lọ́la ń send account number mi, ẹ bá ń kówó tèmi bẹ́ẹ̀, ẹ má jìn ó dín o. Ẹ gbọ́ bí Ọlọ́run jọ dáa fún ọ, àjọ láṣepẹ́ o, àjọṣe wa ò ní bàjẹ́, a sì ní kọsẹ̀. Ó ṣeun, mo dúpẹ́. Ìwọ ńlẹ́ o.
Yes, sir.
Sálàáfíà ni.
Adúpẹ́ sir.
Ńlẹ́ aláwò.
Ẹ kújọ́ mẹ́ta sir.
Ìjọ kan pẹ̀lú.
Yes, sir.
Kí ló ló dé ganan?
Ẹ dáàdi, ẹ nípa
Àìsàn jẹjẹrẹ tó ń ṣe mọ́mì òun náà ni mo ṣe wá sá.
Èyí sára wọn ti ń balẹ̀.
Ara wọn ò balẹ̀ o, níṣẹ́ ló tún lè sí i báyìí ni. Ṣùgbọ́n ní báyìí tá a wà yìí, dókítà ti wá pè wá yìí pé ká lọ wá owó wá, wípé àwọn máa ní láti ṣe operation fún wọn ni láàárín ọjọ́ 3 sí ọjọ́ 4 sísìn. Wọ́n máa tún rògùn, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Gbogbo owó yẹn ṣàn lọ bí ₦350,000.
Tírí kí ló pé yìí?
₦350,000.
₦350,000.
Mo wá wò wípé kò síbi tí mo lè sáré jù lọ àfi ọ̀dọ̀ yín. Kẹ́ jọ̀ọ́, kẹ́ ṣàánú mi, kẹ́ ràn mí lọ́wọ́, kó lè tètè bá mi ṣe operation yẹn fún wọn, kó má lọ kú. Mo wá ní pé kí n tiẹ̀ wá. Daddy, tí kò bá kí n ṣe gbogbo ẹ̀ lè rí fún mi, mi ò mind. Tó bá jẹ́ ìlàjì ni, màá tún lọ sí one or two places, màá tún sáré owó yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí mummy.
Ọlọ́run ọba fún lálàáfíà. Ẹni téèyàn dá gbogbo owó lẹ̀ kí wọ́n ṣe tí wọ́n fẹ́ ṣe ni ìyá rẹ̀. Àmọ́ àsìkò yìí ó lé gidi. Ọlọ́run ṣàánú wa ni. Bí mo ti jókòó yìí, mo ti sanwó owó iléèwé àwọn ọmọ mi. Nìsan wọ́n ní wọ́n lé wọn jáde. Mo fóònù tíṣà wọn ni pé kó dákun torí Ọlọ́run, kó yááfì wọn fún mi ná. Dákun torí Ọlọ́run. Sórí 350 kì í sọmọdé owó, kódà kọ́bọ̀ òun ò lè rí filẹ̀ ń bẹ̀.
Ẹ daddy, ẹ jọ̀ọ́, ẹ má get me wrong. Nǹkan tí mò ń try láti sọ ni pé kò pọ́n dandan kẹ́ ẹ fún mi ní gbogbo 350 yẹn. Kó bá jẹ́ ìlàjì, mo máa tún lọ sí one or two places, màá sáré já mọ́, mi ò mind, ẹ jọ̀ọ́.
Àní gbogbo ń tọ́ sọ yé mi, etí mi ò sì di. Ṣé mo wá wíkẹ́ẹ̀dì tó bá òun ni? Kò sówó lọ́wọ́ mi ni. Aṣòwò àjèrè àtúnṣọ́ọ̀tì ni. Ọlọ́run ó ṣàánú wa.
Ẹ wò daddy, kó bá jẹ́ kékeré, màá manage, mi ò mind, ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi, wọ́n ní.
Bó ló ti ń sọ̀rọ̀ yìí? Ṣé wọn mọ tí ń sọ ni? Àbó ṣe bí wọn mọ tí ń ṣe? Wá yẹ gbogbo àpò mi wò, wá yẹ̀ wò, wá yẹ gbogbo àpò mi wò. Owó tó bá rí lápò mi nìkan tèmi. Ètò ọba ti rí lápò mi, owó olówó ni. Kí ni mo purọ́ fún? Mo bẹ́ẹ̀ lẹ́mìí lèmi náà. Àmọ́ mo lẹ́nìkan tí mo lè fún yín. Tí n bá ti fún yín lẹ́nìkan òun, ó rí i pé gbogbo bùkátà yín yóò bí yá.
Daddy, mi ò mind, ẹ wo, ẹ sọ bí tí ẹni yẹn wà kí n lọ bá. Mi ò mind, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Mo fún yín lọ́lọ́run. Bọ́lọ́run bá wa tó yín nìkan ló kù. Àmọ́ Ọlọ́run tí mo fún yín òun, òun lọ́ba olùwòsàn. Òun ní mọ jí òkú dìde. Agbára èèyàn kọ́, agbára Ọlọ́run ni. Bọ́bá wa mọ̀ pé Ọlọ́run ò tó ọ, tí nǹkan mi bá wá tó ọ, ọ wà lọ́wọ́ rẹ̀.
Ẹ má worry.
Pẹ̀lẹ́ o, ọlọ́ba ń kíyan bí mo bá ráyè mi náà yọjú.
Yes sir. Mo gbọ́ sir.
Wọ́n sì mọ bá yín sọ fọ́lọ́run.
Ẹ ṣé sir.
Kí ìwọ náà sọ fọ́lọ́run ṣùgbọ́n. O ṣeun.
Yes sir.
Wá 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 wá. Ọ lè lọ bá òun kí n fún gbà kó fi wọ mọ́tò. Agánrán ni. Kọ́ bá ní rẹ́kọ̀dù mo fi fún ọ lágánrán òun. Sọ gbọ́ pẹ̀lẹ́.
Daddy wa, daddy wa, ọjọ́ wo lẹ tó fẹ́ change láyé yín náà?
Kí ni? Kí ló dé?
Ah ah, gbogbo nǹkan tí àlejò tó wá yín wá bá yín sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo gbọ́. Ẹ bẹ́ẹ̀ ni.
Ọgbọ́.
Ọmọ yóò máa béèrè nǹkan lọ́wọ́ yín, ọwọ́ ẹ̀mí la máa ń sọ yìí. Ọmọ yóò kọ́ pé òun fẹ́ sòkò o, kò lóun fẹ́ ra bàtà o, kò lóun fẹ́ sanwó olóòwe, ó lóun fẹ́ ṣe operation fún ìyá òun, kẹ́ bá òun sanwó, ẹ wá ní ẹ̀ lówó lọ́wọ́. Ojú ọmọ yìí kan náà lẹ ti ń sọ iye mílíọ̀nù èrè tẹ́ ẹ jẹ. Ìyẹn ò ṣe yọnu ẹ̀ fún. Ẹ lè bọ́dún ilé kẹ́ ẹ yẹwò fọmọ tó wá yín wá.
Mọ́mí wa, mọ́mí wa, ọ̀tá mi ni ọ́.
Èmi lọ̀tá ẹ̀.
Ọ̀tá mi ni ọ́.
Lọ́nà wo?
Abánigbélé mọ́mọ́ wọ ẹni ọ̀tá ẹni ni. Ṣé bẹ́ẹ̀ mi tí mo ń fọwọ́ kánú? Mo pèrè lọ́wọ́ rẹ ni nítorí pé ẹnìkan dùbúlẹ̀ àìsàn kí wàá máa fọwọ́ ká káàkiri.
Tó o bá tiẹ̀ wá fún dànù. Ṣé ìwọ kọ́ ló ròyìn nǹkan tí bàbá ọmọ ìgbé ṣe fún yín nínú ìgbésí ayé yín kó tó kú ni?
Ọlọ́run ló rán sí mi.
Ọlọ́run òun arẹ́yìn sí ìyàwó ẹ̀ báyìí tó fẹ́ kú pé kẹ́ ẹ gbà là.
Kọ́rán mi. Iṣẹ́ tọ́lọ́run rán mi lèmi ń jẹ́ yìí. Iṣẹ́ tọ́lọ́run rán òun gbà náà ní ń jẹ́ fún mi. Ó tọ́ ni. Ọlọ́run ò fi rán mi. Ó ti rí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé n ò lè máa fọ́nwó fọ́n fún wọn ní òfin fi rán mi. Kí wàá ní kí n máa fọ́nwó dákun o.
Ọlọ́run ní jẹ́ ó yíwọ́. Níjọ́ tó bá yíwọ́, wọn náà ò ní rẹ́nì kankan tó máa dúró tì ẹ́.
Yọ kàn ọ́.
Ta ló máa kàn?
Ìwọ.
Ọ̀ bóyá ló mọ̀.
Bọ́ bá ti yíwọ́ yọ kàn ọdẹ òmùgọ̀.
Ó dún adélé mi. Owó àti tani. A máa bá sọ̀rọ̀ kò ní gbọ́.
Èyí tó tiẹ̀ wá ń ṣe gbàgẹ̀rẹ̀ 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 káàkiri ní ìsìn kò tiẹ̀ wá fẹ́ yé yẹn o. Ń bọ̀ ń bọ́ sí gan káàkiri.
Ẹ̀yin guys, ṣe rí nǹkan tèmi fẹ́ sọ yìí, èmi ò mind o. Anybody lè quote me anywhere, anytime, any day. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ kan náà, ẹ̀tọ́ wo ni Rótìmí ní gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ yìí táwa yòókù ò ní? Kò sí náà. Equal rights ní gbogbo àjọ ní.
Bí mo parọ́ ni?
Ẹ ò parọ́.
Right.
Ò parọ́, ìbí òkú jùbì bá a ṣe bọ́ ọmọ olówó, òun la ṣe bọ́ ọmọ tálíkà.
Very good, very good, mo like ẹ. Now ẹ wá sọ fún mi, kí ló dé tí Rótìmí àti Tọ̀míwá ń fẹ́ra wọn? I mean, ṣó yẹ kí fífẹ́ wà láàrin wọn ṣá?
Ẹ kí ló dé tí ò yẹ kí fífẹ́ wà láàrin wọn?
Ojúṣàájú máa wà ń bẹ̀ ni. Oh, let me give you this scenario. Tọ̀míwá nìkan lobìnrin tó wà láàrin wa, okay?
Yeah.
Tá a mẹ́rin bá wá ń jà, tá a wá ní kí Tọ̀míwá tó jóbìnrin tó wà láàrin wa kó dá sí àbí kó dájọ́, sọ fún mi, ta ló máa gbé? Ta lè ṣiṣẹ́ máa gbé? So kí ló wá sọ fún mi? Look, for that reason, personally, I'm totally against that relationship. Oh yes.
Sórí ju wọn ìṣá. Let me tell you one thing. Sórí oyún wèrè lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mi ò rò pé ó yẹ kó ná wa ní anything. Kò yẹ kó ná wa nothing. Ah, nǹkan tó bá wo lówó, òun ló lè fowó ẹ̀ ṣe, òun ló lè fowó ẹ̀ jẹ. Affairs tí wọn kò kàn wá. Àbí Atlas ó dákẹ́ ò sọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ tí mo sọ ló jẹ́ kó máa light sìgá mi. Ọ̀rọ̀ ẹ yé mi náà. Adákẹ́ má fọhùn, àmọ́ tẹ́ni tó ń ṣe àbí? Kò sí wàhálà. Nǹkan tẹ̀mí kò fẹ́ kẹ́ mọ̀ ni pé wọ́n láti separate.
Ju wọn wọn ò lè separate.
Wọ́n máa separate.
Ju wọn wọn ò lè separate.
Àdìmọ́ ló máa fira wọn lẹ̀.
Ju wọn, you better stop this.
I'm not gonna stop it.
Why? Kò kàn wá, affairs tí wọ́n nìyẹn. Nǹkan tó bá dẹ̀ wo oníkálukú ló lè ṣe. Tó bá wù wọ́n náà, tó bá rẹ́ anybody, o lè mọ́kùnrin mẹ́. Tó bá wù ẹ́ ló lè ṣe.
Eh?
Ẹ na.
So that's what you're gonna say.
Wo.
Nǹkan tó máa sọ nìyẹn, right? Ó dàbí pé gbogbo yín ṣe mistake. Ìwọ sọ shit, ìwọ sọ̀rọ̀. Oh good. This guy has just been messing with me, honestly.
Níbo ò ṣe dáa tó yìí? Ó yẹ kó wúlò fúnra ẹ ní. Ẹbí orílẹ̀-èdè wo la wà báyìí torí Ọlọ́run? Anyway. Okay. Lọ fi jẹun, lọ fi jẹun. O fẹ́ mú mi? Okay. Mọ́súrù. Wá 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 wá. Bá mi fún arákùnrin lómi mu, ọ̀fun gbẹ. Mo fẹ́ tètè débi tí mò ń lọ, mò ń bọ̀. Pẹ̀lẹ́ o.
Ẹ dúró, ẹ dúró. Ah, ẹ jẹ́ n bomi fún yẹn, má kọjá abẹ́yẹn. Ẹ dúró.
Ìyá Alájé, Alpha.
Ẹ kú ọrọ̀ ajé.
Fọlá ajé sílẹ̀ jọ ẹlẹ́kọ̀ọ́ polówó.
Ìmọ̀ tí rí nǹkan kan. Torí gbogbo àwọn ará àdúgbò gan ni wọ́n ti dágbọ́n. Gbogbo ohun ọ̀ràn máa ń sẹ́ mọ́ dèpòdépò pọ̀ mọ́ ó ti ẹ̀ ṣeré jáde. Ìmọ̀ nǹkan tá a lè ṣe mọ́ o.
Ah, wàhálà wà Ìyá Alájé. Ah, àbòkí máa pọnmọ láì lọ já o. You have just 1 hour. Ọ̀dẹ̀mọ̀ tí wákàtí wọn bá pé tí ó sì nǹkan kan, ẹ̀mí ẹ̀ ló máa fi dì o.
Ẹnu dákun owó òṣìṣàánú mi kò ràn lọ.
Kò lóye fún jọ.
Bàánà ẹ o. Ọ̀kadà, ẹ dákun ẹ dúró. Mo kàn fẹ́ kẹ́ ẹ bá ń gbé ọmọ yìí fún bàbá wọn ní síríìtì kejì bẹ́ẹ̀ ni.
₦50 lówó.
Ní oyè inú sì close ń bẹ́ẹ̀ ń.
₦50 ní mọ́mì tẹ́ bá ń lọ.
Ọ̀dà bẹ́ẹ̀ bá ti débẹ̀ ẹ̀ ní dáràn o.
Àmín.
Ẹ mọ̀sán mo gbé fẹ́ lòmíì o. Ẹ ti rí mọ́tò wọn, ó dàbí aláwọ̀ eérú báyìí.
Ok.
Ẹ má kọ́kọ́ béèrè pé sóun ni bàbá Kẹ́mi o.
Ẹ kí lorúkọ dáàdù wọn yẹn gangan torí tí bá débẹ̀?
Bàbá Kẹ́mi, bàbá Kẹ́mi ni.
Bàbá Kẹ́mi.
Ìyẹn ó lo Panama báyìí.
Ok ma.
Àwọn ẹ̀bẹ̀ntigọ́ kínní. Ẹ dákun ẹ ṣàánú mi o.
Ok. Ó dà ma.
Ẹ bá ń gbé fún wọn. Ẹ gbà torí àwọn lè mọ̀ ní sẹ́ńjì lọ́dọ̀ wọn.
Ok. Ẹ ṣé ma.
Ẹ ṣeun. Ẹ dákun ẹ ṣàánú mi, ojú mi ojú yín o.
Oh, Kem, Kem, my baby. Oh, my downstairs here. Kem, Kem, how are you? Oh, yes.
Ok, ṣẹ́yìn dáàdì Kẹ́mi. Ok. Mi ò mọ̀ pé
Emily, how are you? How are you? Kem, Kem, ẹ ṣé gan.
ẹ sà.
Kem, Kem, ó ti fẹ́ sùn àtẹ́gbẹ́ bọ̀.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Atẹ́gùn yẹn ti rí. Ẹ ṣé gan. Ẹ ṣé mo dúpẹ́. All right. How are you, Kem? You take biscuit? Eh? You take biscuit. Kem, Kem. Oh, biscuit, take. Take. Oh, Kem, Kem. How are you? Who beat you? Your teacher beat you? Kem, Kem, Kem. Ah, ah. Your teacher beat you and tell me, I will beat your teacher, your auntie. Eh? Má jẹ biscuit àwọn ọmọ mi o. Má jẹ biscuit àwọn ọmọ mi o. Má jẹ biscuit already, yeah. Ah, ah. So your mommy, we.
Yéè! Àgbà mi o!
Mo sọ wọn mo pàdé olóòlù. Yé! Yé! Kẹ́mi, kí ló ṣẹlẹ̀? Ìyá Kẹ́mi, kí ló dé? Ìyá Kẹ́mi, kí ló ṣẹlẹ̀? Ìyá Kẹ́mi, kí ló dé?
Ẹ ṣeun o, ẹ ṣé mo dúpẹ́. Ọmọ mi ló ń sunkún yúgọ̀tì, yúgọ̀tì, yúgọ̀tì. Mo bá ní kí n rẹra yúgọ̀tì fún. Lọ́mọ ìyáálé mi náà bá sì wà bá mi. Mo bá kàn méjèèjì kí n ra yúgọ̀tì fún ọyá yìí. Ìmọ̀ tó kọ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́ mi. Ìkúnlẹ̀ àwọn fẹ́ pọ̀.
Ìyá Kẹ́mi, kí ló ṣẹlẹ̀? Wọ́n tún ti dádúgbò wa yìí náà, àfi kọ́ ló ń gbà á láwọn aninilára o.
Àwọn olóyè wa iná ọ̀dẹ̀ kúkú ni o, àbáwọn kan.
Àwọn náà ni. Chai! There is God o. Ah!
Mo ládùúró ní ijó. Ó túmọ̀ sí pé ọkùnrin ṣiṣẹ́, obìnrin ṣiṣẹ́, iṣẹ́ ló pọ́n yàtọ̀ síra wọn. Àdúrà tá à ń gbà ni pé iṣẹ́ táwa ń ṣe kọ́ ló ń fi iṣẹ́ yín gbogbo wa.
Ó tiẹ̀ ti fi yìn wá kádùá túbọ̀ gbà ní kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀. Kó continue bẹ́ẹ̀, yeah.
Oh, wọ́n máa lọ. Anyway, to my report. Mo ti discover àwọn olówó kan.
Oh, good.
Owó pọ̀ lọ́wọ́ wọn, change yẹn pọ̀ gan, cash yẹn ga gan.
Good.
Ṣùgbọ́n wọn kò wó sílé, bank náà kò wó sí. Yeah, but I know one thing. Mo mọ̀ pé èṣù máa ṣe wọ́n jọ kan.
Oh, yes.
Wọ́n á gbé owó yẹn láti bank, wọ́n á gbé wá sílé. Èṣù máa ṣe àwa náà, àní jókòó sílé, a lọ ká ọmọlé wọn, á dẹ̀ gba owó yẹn.
Bẹ́ẹ̀ ni, èṣù tiwa wá pàdé èṣù tiwọn.
Bó ṣe máa rí nìyẹn. So, ẹ̀rí tó kù ẹ̀ drop report.
Ṣe rí i lóríta tọ̀dọ̀ mi, ìdán yẹn ṣì ń lọ, kò dúró rárá. Ó kàn jẹ́ pé ó ìkù díẹ̀ kí n get àwọn fact kan ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé slow and steady lọ̀rọ̀ lé ayé. Ẹni tó bá dẹ̀ máa mú ọ̀bọ, ó máa ní láti ṣe bí ọmọ ìyá ọ̀bọ. Ṣe rí i láìpẹ́ láì jìnnà, màá gbé iṣẹ́ ńlá kan wọlé, iṣẹ́ yẹn dẹ̀ máa bed gan.
Anyways, ní side tèmi, mo ṣì wà lẹ́nu ẹ̀. Ṣe rí trap tí mo dẹ sílẹ̀, ẹja ńlá ló gbé. Ẹ̀bùn nǹkan tí mò ń sọ náà, bọ̀ sùúrù ló gbà. À ń láti take time wà lórí ẹ̀.
Yeah, I trust you. Trust you. Yeah.
Mo gbọ́ information nípa man kan tó fẹ́ contest fún governor ní next election. Ó ń gbé ní Ìgbìrà Estate, number 10 to be precise. Ó máa ṣe birthday ní next week. Ìkan nínú àwọn èèyàn wá gbé ₦10 million cash. Gbogbo wa ń bá lé lélẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé kò ní lè gbé owó yẹn lọ sí bank. Ẹ tó bá tiẹ̀ máa gbé lọ sí bank, ó máa tó Monday. Kí lẹ fẹ́ o?
That's a nice one. Nice one. Cool one. Heartless. Drop report now.
Sọ̀rọ̀. Ẹ ah.
Do, fa, dẹ, si, do. Mo lọ, mo lọ, mo bọ̀, mo dé, lílọ ní tiyín. Mo lọ, mo lọ, mo bọ̀, mo dé, lílọ ní tiyín.
Chief, kí ló ṣe yín tẹ̀lé?
Ẹ̀rù yín náà ló ń bà mí.
Ẹ má jẹ́ kẹ́rù bá yín. Ṣe bọ́kùnrin ni yín? Ẹ ṣe bí ọkùnrin. Ṣé wọ́n ní ibi tó bá le là ń bọ́ ọmọkùnrin.
Ok ma.
Good.
Senator Tomode, I invite birthday yín. Àwa ní ká wá kí n sílẹ̀. Happy birthday in advance. Ṣùgbọ́n ṣeéṣe ká má lè wá, tọ́rọ́ náà pọ̀. Ẹ̀bùn tó tọ́ sí wa, ó ní kẹ́ fún wa lónìí.
₦20 million péré lówó yẹn, kẹ̀dẹ̀ má waste time wa.
And mind you, kò wà negotiable. Tẹ́ bá gbìyànjú àti ná, ẹ kú nìyẹn.
Owó díẹ̀ ló wà lọ́wọ́ mi. Owó tó wà lọ́wọ́ mi ò tó yẹn.
Yàrá yín.
Lie down. Lie down. Lie down.
Thank you so much, Senator. Once again, happy birthday to you. Long life and prosperity.
Má pariwo, má pariwo, má pariwo.
Uncle, ẹ jọ̀ọ́, má bínú. Ẹ má bínú, kí lẹ̀ ń wá tẹ fi rìn lọ rìn bọ̀?
Mi ò wá nǹkan kan.
Ẹ wá ọ̀kan ẹ̀dẹ̀ ń fẹsẹ̀ palẹ̀, tẹ́ ń wo bẹ̀ yẹn, tẹ́ ń wo bẹ̀ yẹn, ẹ dẹ̀ wá ọ̀kan.
Irú ìbéèrè wo lẹ̀ ń bi mí? Ṣé bí mi ni mo ní ẹsẹ̀ mi? Ibi tó bá dẹ̀ wù mí ni mo lè fi rìn lọ. Kí ni tiyín pẹ̀lú yẹn?
Ẹ àmọ́ ẹ̀yin kọ́ lẹ ní àdúgbò tẹ̀ tí ń rìn.
Ah, ṣé ẹ wà òkè?
Mo wà òkè.
Ẹ wà òkè rárá. Ṣé orúkọ tí iná kọ sí street àbórúkọ iná kọ sí gbogbo estate tẹ́ ẹ sọ fún mi pé mo ń fẹsẹ̀ palẹ̀? Kí ni ìtumọ̀ yẹn náà?
Ẹ wo adàgẹ̀ṣọ́ akẹ́wọ̀n lọ rìn àrífẹsẹ̀ sí bí yìí o.
Àwọn tó ní ẹ máa ràrìn fẹsẹ̀ sí. Ìwọ fúnra ẹ máa ràrìn fẹsẹ̀ sí. Kí ló fẹ́ forí burúkú yẹn náà? Ẹ jẹ́ kó rí pé o, ẹ jẹ́ kó rí yín pé o.
Ọ̀rọ̀ yín ti yé ẹ wá, ọ̀rọ̀ yín ti yé mi. So ọgbọ́n tẹ máa ń dá nìyẹn, àbí tẹ bá ti fẹ́ jọmọ gbé, ẹ máa kó àmàṣà bẹ́ẹ̀ ni àjọmọ gbé nìyẹn náà.
Ṣé ẹ wà òkè?
Èmi jẹ́ àjọmọ̀gbé lójú yìí. Ẹ jẹ́ kó rí yín pé kẹ́ má sọ̀rọ̀ fẹnu kọ. Kí ló fẹ́ forí burúkú yẹn?
Nítorí kíni?
Ta lájọ́ mọ̀ gbé? Ẹ fúnra yín lọ́pọlọ o. Ọ̀rẹ́ mi mo wá wá sádùúgbò yìí, mo dẹ̀ ń pe nọ́mbà ẹ̀ kò dẹ̀ gbé. Kí wá ní kí n ṣe, ṣé kí n para mi ni?
Ọ̀rẹ́ yín lẹ̀ wá sádùúgbò yìí. Ó dà, kí lórúkọ ọ̀rẹ́ yẹn o?
Ẹ
Kí lórúkọ ẹ̀?
oh my God. Anyway, David lorúkọ ẹ̀, a máa ń pè ní Davido.
David. Kò sí ọ̀tọ̀ ń jẹ́ David ládùúgbò yìí, ṣó tán?
Ẹni tí ò bá sí kò sí náà nìyẹn, no problem.
Ẹ dúró, ẹ pe nọ́mbẹ̀. Ẹ pe nọ́mbẹ̀, ṣe bẹ́ẹ̀ ní nọ́mbẹ̀.
Ẹ dé, kí ló dé tẹ máa ń bọ́ síwájú mi, tẹ́ ń bọ́ síwájú mi, ṣe fẹ́ nà mí ni?
Mi ò nà yín, ẹ lè fẹ́ sáré.
Tí mo bá fẹ́ sáré, ẹ fẹ́ bù mí so àbí?
Ẹ̀yin ẹ sáwò.
Ẹni wò tán Ọlọ́run. Ok.
Ẹ pe nọ́mbẹ̀. Tí mo rò yín.
Hello Davido. Kí ló ń ṣẹlẹ̀ báyìí náà? Mo ti ń pe nọ́mbà ẹ látẹ̀kọ́ ò rẹ̀ gbé kọ, kí ló dé? Ó ṣe ní sí níbi tí fóònù ẹ wà. Ṣé mo mọ̀ pé mò ń bọ̀, ìwọ náà ló ní tí n bá ti dé street yẹn kí n pẹ́. Mo ti wà ń bíbá yìí látẹ̀kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìlọ̀kulọ̀ lọ̀yàn ẹnìkan tí ò tó nǹkan kan, ó pè mí lájọ́ ọmọ gbé. Mi mọ̀ báyà wọ́n jọ́ ọmọ brọ́dà ìkan gbé lánàá àbí wọ́n jí gbé níjẹta tó fi sọ mí dájọ́ ọmọ gbé.
Ṣé mo yàrá ìyá yín gbé ni? Mo yàrá ìyá yín náà jí gbé.
Ẹ̀ẹ́n tún béèrè ilé ìyá Ghana bí? No problem, mo ti gbọ́.
Ilé ìyá Ghana. Ẹ̀gbọ́n, ẹ má bínú. Ẹ má bínú torí Ọlọ́run. Àìbá ti sọ pé ilé ìyá Ghana lẹ̀ ń lọ, kò ń ṣàdúgbò yìí, street kejì ni.
Ṣé fẹ́ gbọ́? Mo ò lè sọ pé ilé ìyá Ghana mo lọ. At the same time, kò sọ fún mi pé ilé ìyá Ghana lòún gbé. Then ẹ má expect pé mo máa fohùn tútù dá yín lò pẹ̀lú ohùn líle tẹ́yìn fi bá mi sọ̀rọ̀ yẹn. Àwọn ohun yẹn ti le jù náà, pẹ̀lẹ́ lákó láàbò.
Anyway, ẹ má bínú, ẹ má bínú, ṣe ti gbọ́. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni pé ṣe rí àdúgbò wa ti le gan sìn.
Ó ga ọ.
Àbíkọ́ tí mo sọ yìí, àwọn àjọmọ̀gbé yẹn bó ṣe, in fact, èyí tó wá last bẹ́ẹ̀ ṣe rí ìgan lórí, wọ́n kàn máa wá máa wọlé, máa wọlé ká tó mọ̀ wọ́n ti jọ́mọ gbé.
Àwọn pé ẹ dákẹ́jọ́, ta ni ṣe rí ló ṣe rí, bẹ́ẹ̀ mi ṣe rí ló ṣe rí.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ẹ má bínú.
Ṣé èmi jẹ́ àjọmọ̀gbé? Inú èmi àti níta lọ́jọ́ àjọmọ̀gbé.
Àmọ́ wọn kọ́ sórí, ṣe ti ẹ má bínú torí Ọlọ́run, ṣe ti gbọ́.
Ok, mo ti gbọ́, no problem.
Ẹ má bínú, ṣe gbọ́, torí Ọlọ́run, ẹ má bínú.
Báwo mo ṣe fẹ́ délé ìyá Ghana báyìí?
Next street ń bí báyìí ni, ṣe ti tẹ́ ń gbàgbọ́ ẹ ní next street, four second third house by the left.
Nílé ìyá Ghana.
Ibẹ̀ ni, ibẹ̀ ni, ẹ má bínú, ṣe ti gbọ́, torí Ọlọ́run.
Ẹ ṣe, no problem, kò sí wàhálà.
Mo ní bẹ́ẹ̀ náà ṣe ń gbé ṣe ń wò lẹ́ ṣe mo ti ń ṣọ́ yín mẹ́ látẹ̀kọ́ à mo rò bí ọ̀ràn yín wà ní ìka.
Tẹ
Ẹ má bínú, ṣe ti gbọ́.
ibi báyà bí?
Ẹ má bínú o.
Igbó pọ̀ ládùúgbò yín náà o.
Ẹ gbọ́dọ̀ ṣọ́ra gan.
Ẹni Ọlọ́run bá mú kó wù mí. Ẹni Ọlọ́run bá mú kó wù mí. Oníṣẹ́ ọwọ́ wọn rí ṣe. Oníṣòwò àwọn tàtà jèrè. Ẹ mọ orí bá ti ṣe ẹ mọ ọlọ́nà gbégbá. Ẹni Ọlọ́run bá mú kó wù mí. Ẹni Ọlọ́run bá mú kó wù mí. Kó wù mí. Ẹni Ọlọ́run bá mú kó wù mí. Oníṣẹ́ ọwọ́ wọn rí ṣe. Ọlọ́run bá mú kó wù mí. Ẹni Ọlọ́run bá mú kó wù mí. Ẹni Ọlọ́run bá mú kó wù mí. Ẹni Ọlọ́run bá mú.
Daddy wa, daddy wa, ẹ̀yin sùn lọ lórí ìjókòó.
Mọ́mì wa,
Wọ́n ní kí n fún yín lẹ́tà.
bí wọ́n ti kọ́ wa.
Mi mẹ́ni tó kọ́ ọ, security ló fún mi wípé ẹ ní lẹ́tà, mo dẹ̀ ní kó mú wá kí wọ́n mú fún yín.
Kí wọ́n kọ́ rẹ̀ tàwọn bá.
Bóyá àwọn ìyàwó yín ló kúkọ lẹ́tà sí àmú.
Owó ní ọ̀pá ọ́, owó ní ọ̀pá ọ́.
Chief Apẹ́lẹ́yìn, ìkan pàtàkì lára àwọn olówó àsìkò yìí, a fi tìfẹ́tìfẹ́ sọ fún ẹ pé ìwọ ni ọpọ́n ètò súnkàn láti ọ̀dọ̀ àwa adigunjalè.
Ṣé ò sí?
Gbìyànjú láti máa fi àkókò ṣòfò tí a bá dé. Máa retí wa ní ọjọ́ kẹjọ oṣù tí a wà yìí, tí í ṣe ọjọ́ Sunday, kí ojú wa dẹ̀ gbó káká.
Kí ló ṣe yín?
Yéé!
Kí ló wà ń bẹ́ẹ̀?
Yéé! Kò dáná. DPO, ẹ dákun, ní ìrẹ́ nìkankan. Wọn èdè yìí, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ilẹ̀ ní sú lọ yìí, Ọlọ́run ní jẹ́ ṣòfò ẹ̀mí ẹ̀ ní ṣòfò dúkìá. Ẹ má jẹ́ àrò yìí wọn o. Ọ̀rọ̀ àwọn ará bí ò rí bá wọn o. Bá a ti ń wí lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti lè sọ̀rọ̀ àǹdílé. In fact, ara ń sọ fún mi pé wọ́n ti dádúgbò báyìí nísìn. Ẹ dákun. Gbogbo ohun tí mo fàárọ̀ mi ṣe kó lè ọwọ́ á kó lọ kí wọ́n tún yìnbọn pa mí. Ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run ní bá ti ń jẹ́ o. Ẹ jẹ́ wọn tètè wá o. Ẹ ṣé, mo dúpẹ́.
Àti yọjú ta pàápàá ń balùwà rẹ̀ lẹ́rù. Kọ́ máa di gbò.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ọlọ́run ò ní sọ yín dá fàyàfà. Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Sí
Ọlọ́run ò ní febi pa yín.
sí do fa sí do fa dẹ́dẹ̀ sí do
Ọlọ́run ò ní sọ yín dá fàyàfà. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
sí. Ẹ fún lówó.
Ọlọ́run ó ṣàánú yín.
Fún ìjẹun. Ẹ fún lówó.
Ọlọ́run ó ṣe dáadáa fún yín. Ọlọ́run ò ní sọ yín dá fàyàfà.
Fún lówó. Fún ìjẹun.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Fún lówó.
Ọlọ́run ó ṣàánú yín.
Sí do sí sí do fa sí do.
Ọlọ́run ò ní sọ yín dá fàyàfà.
Tiwantiwa.
Àwa ara wa là wá.
Tiwantiwa.
Àwa ara wa là wá.
Tiwantiwa o.
Àwa ara wa là wá.
Ẹ dákun o, ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́ ni o. Ṣé ẹ ti gbọ́? Ẹ mọ́ sùn o. Ẹ lajú yín lẹ̀ ni, ẹ jẹ́ kójú yín ọ̀là kedere o. Ṣé ẹ mọ̀ pé òní ni ọjọ́ tí àwọn arábí yìí dá, òní ló pé abẹ́wọ̀n báwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ torí náà ńkọ́, wọ́n lè yọ lójijì kí wọ́n láwọn ń bọ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ti gbọ́.
Ah, chief, ẹ farabalẹ̀. Ṣẹ gbọ́, kò ní séwu. Ẹ lè máa rò pé àwọn méjì péré làwa ń bì. Bóyá kí n aṣọ yín àjùbá ẹ lọ.
Ẹ mélòó ni?
Àjùbá ẹ lọ.
Bẹ́ẹ̀.
Àdúrà tí mo kàn ń gbà ni pé kàn dé bá wa níbi tá a wà yìí. Bẹ́ẹ̀ ni, kàn dé bá wa níbí.
Ìgbà náà lẹ́mọ̀ pọ́kùn ìlàdà.
Kí wọ́n máa bọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pààrọ̀ yín. Wọ́n pààrọ̀ yín. Wọ́n pe àwọn ọ̀gá yín nísìnyí kí wọ́n pààrọ̀, kí wọ́n dé yìí. A ní káwọn èèyàn má wá ẹni kí wọ́n dé yìí.
Bẹ́ẹ̀ni. Kẹ́ ẹ lè mọ bá a ṣe tó ni.
Bóun lẹ títọ́ tí wọ́n ṣe dé yìí, gbogbo èrò ọkàn mi bẹ́ẹ̀ ni pé ẹ ti wọ́n lẹ̀ ní àṣẹ ìṣe kankan.
Kẹ́ ẹ lè mọ bá a ṣe tó ni.
Chief, ẹ farabalẹ̀.
Ẹ má jẹ́ wọn wá o.
Ẹ fọkànbalẹ̀, bẹ́ẹ̀ ni.
Kí n fọkàn mi balẹ̀.
Kò sí wàhálà.
Tiwantiwa o.
Àwa ara wa là wá.
Àwa ara wa là wá.
Àwa ara wa la wá.
Tiwantiwa.
Tiwantiwa.
Tiwantiwa o.
Àwa ara wa là wá.
Àwa ara wa là wá.
Àwa ara wa la wá o.
Tiwantiwa.
Tiwantiwa, chief, kò ní séwu.
Tiwantiwa o.
Àwa ara wa là wá.
Àwa ara wa là wá.
Àwa ara wa la wá o.
Tiwantiwa.
Ẹ ṣeun, ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń káàkiri. Ẹ ṣeun. Oòduà ó gbè wá o.
Àṣẹ bàbá.
Ṣé gbogbo yìí Oòduà ní yọ dà fún yín?
Tọkàntọkàn.
Ṣe rí? Ó nídìí tẹ́ fi wá yín o, gbogbo yín lẹ mọ̀ díẹ̀. Òní làwọn olórí burúkú ló wọn àwọn wà o.
Bẹ́ẹ̀ni.
Ìdí tẹ́ fi dé yìí tí wọ́n fi ní kẹ́ ẹ ṣàwà dúró ní ni pé èmi àtọ̀gá yín àjọṣewé dàgbà ní. Ọ̀gá yín sì mọ̀ pé èmi èé fọ̀rọ̀ òun ṣeré, òun náà èé fọ̀rọ̀ mi ṣeré. Torí bí ewúrẹ́ ọ̀gá yín bá jẹ lọ tó jẹ kọjá lé, wọ́n mú padà wá fún un. Bákùntàn rẹ̀ bá jẹ lọ tó jẹ kọjá lé, wọ́n mú padà fún un. Èèwọ̀ tèmi ni kọ́ mọ̀ jẹ débi omi. Wọ́n bá jẹ débi omi, èmi ò lè wọnú omi o. Àmọ́ Ọlọ́run wà pẹ̀lú yín.
Àṣẹ bàbá. Bàbá, Oòduà ni mí. Ẹ fọkàn balẹ̀ bàbá.
Ifá ò tẹ̀ lóde Ọ̀yọ́ rí, bẹ́ẹ̀ sì ni kò tẹ̀rì wọ́n lóde Ọ̀wọ̀. Lórí ń tá a dáwọ́lé yìí bàbá, ẹ fọkànbalẹ̀, ojú òní tì wá.
Mo ti gbọ́, mo mọ̀ pé àyànmọ́ fani pé kọ́ mọ́ tẹ́ lóde Ọ̀yọ́. Ṣe ti gbọ́? Ẹ̀yin náà wá yàyànmọ́ kẹ́yìn náà mọ́ tẹnu ilé yìí. Ẹ mọ́ fẹ̀mí mi ṣòfò.
Ẹ fọkànbalẹ̀ bàbá, ẹ fọkànbalẹ̀.
Ẹ ṣeun. Ọlọ́run ó fún yín ṣe.
Àṣẹ.
Ṣé mo lè gbà á rìn yín àbí nǹkan báyìí?
Ẹ kọjá, ẹ kọjá, kò sí kankan. Ẹ kọjá.
Ẹ ṣeun, ẹ ṣeun. One Nigeria.
We are one.
One Nigeria.
We are one.
Police are friend. Ọ̀rẹ́ yín lèmi náà o. Kẹ́ wá dákun, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ ṣiṣẹ́ ìbọ́gà yín ti ní ẹ ṣe o. Kẹ́ ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ dáadáa. Tí wọ́n rán yín wá ní ẹ kọjú mọ́ o. Nítorí ọ̀gá yín ní ọ̀jẹ̀ ń sájáde nínú ilé o. Ọkàn mi ò balẹ̀ rárá. Àyà mi ṣà ń ṣe híla hílo híla hílo ni ọ̀gá tó báyìí.
Chief, a fẹ́ kẹ́ fi ọkàn yín balẹ̀. Nítorí ààbò yín àti àwọn nǹkan ní yín la ṣe wà níbí báyìí sir. Ẹ fọkàn balẹ̀, kò sí problem kankan.
Ẹ ṣeun, wọ́n fọkàn balẹ̀. Ẹ wá ṣe dáadáa, bẹ́ẹ̀ tí ń wọlé ni ẹ máa wò ta. Bẹ́ẹ̀ tí ń wo kọ̀rọ̀ ni ẹ máa wo gbangba o. Ẹ ti gbọ́, Ọlọ́run ó fún yín ṣe o. Ẹ mọ́ sùn, ẹ dákun o. Ṣé kájọ máa ṣe àbí
Chief, ẹ fọkànbalẹ̀, ẹ wọlé kẹ́ra lọ sùn. Ṣé ló gba àyíká ìpáwátá, ó ti wà fully secure, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ kàn wọlé kẹ́ra relax.
kí n má jókòó, kí n lọ sùn?
Ẹ lọ sùn, ẹ fọkànbalẹ̀, bẹ́ẹ̀ ni.
Sọ́kàn mi ó sùn báyìí.
Chief, ẹ ní problem, ẹ lọ sùn.
Ọ̀dà kò burú.
Ṣé ti gbọ́?
Ẹ má gbàgbé one Nigeria o.
We are one, sir.
One Nigeria o.
We are one.
One Nigeria o.
We are one.
Police is our friend o.
Of course.
Gbogbo bó ṣe ń fọ́ bí àwo tó ń ta bí abọ́ tó ń rún bí igbá lórí Fẹ́mi àti Tọ̀míwá, gbogbo ẹ̀ pápátá lè sí mi ò jí sí o.
Bọ́bọ́ mi ò yọ sọ now. Ah, you sabi me now. Me, I no fear anybody except God. Gbà bí mo ṣe sọ fún ẹ yẹn. Ok, akẹ́kẹ̀ẹ́ mi tí wàá ń ké lójú ọlọ́rọ̀ ẹ, eyín mi ò dẹ̀ ká. Ó yá, sọ fún mi kí ló fẹ́ ṣe. Èmi stand lórí point mi, ẹ̀yin méjì ẹ̀ ní láti fira yín sílẹ̀.
Bàbá láàárọ̀ ló pa.
Oh!
Yá ìmọ̀ ni kò lè jọ.
Should I tell you something? Nobody, nobody, Juwon, I repeat, nobody can ever, ever separate us.
Wo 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 jù wọ́n sórí àbá nìkan ẹ̀ ń da ikọ́ ẹ̀ ò lè mọ̀kúta, kò dẹ̀ sí anything tó lè ṣe.
Listen guy, in as much tí o ti sí òfin kankan tó di anybody nínú clique pé ká máa fẹ́ra wa, then kò sí nǹkan tí anybody máa ṣe sí and kò dey affect wa in any way.
Ẹ̀yin ò lójú ni now. Ẹ kò kojú ságbárí ẹ̀ fi ríran now. Yeah, ẹ̀yin ò rí future, èmi rí future ni. Kò ṣẹlẹ̀ nísìnyí ẹ̀, ó lè padà ṣẹlẹ̀ lọ́la. Ọmọ, you use your brain.
Jẹ́ kó dọ̀là náà, jẹ́ kó dọ̀là náà jọ, jẹ́ kó dọ̀là náà.
Ọmọ, okay.
Àbí kí ni ìwọ fẹ́ gbà níbi nǹkan tó ti ń da, tó ti ń dán, tó ti ń dùn, kí ló fẹ́ gbà níbi kó bàjẹ́?
Ẹ wo, ọ̀rọ̀ yín ti wá yé mi. Yeah, ó ti níbi tẹ́yìn mẹ́rin dì í sí. Tẹ́ ẹ̀ jẹ́ kẹ́mi mú àbí?
Èdìdì ni kí náà ń dì, ṣé bọ́ ṣe ń di nǹkan nìyẹn? Àbí ìwọ fúnra fúnra lára, ṣé o ti sọ fún mi rí pé o like ọmọ yìí?
Ìyá ẹ̀.
Ah, ìyá tèmi.
Bẹ́ẹ̀ni.
Ó sọ fún mi pé o like ẹ, ọmọ òde wo ti ẹni ẹ kò wo side ẹ, wàá dẹ̀ filẹ̀ kó páàkù ẹ.
Okay, let me now tell you guys something. Tẹ́ bá insist pé Rótìmí àti Tọ̀míwá ò ní fira wọn sílẹ̀, then èmi Ọlájúwọ̀n, mo ṣetán láti fẹ̀gbẹ́ yìí sílẹ̀. Oh, kudos. Kudos to Juwon. Good riddance, boy. Go ahead, kó fẹ̀gbẹ́ sílẹ̀. Okay? Tó bá nítorí pé mi àti Tọ̀míwá fẹ́ra wa, ó máa withdraw, then fine. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ kankan. Mo fẹ́ kó mọ̀ pé àwa márààrún. Five squad. Níbi tá a ti ṣe wa. And you know that.
Hello, Terror.
Hello.
Báwo ni Terror?
Ṣó ti ṣẹlẹ̀ ni?
Nípa iṣẹ́ yẹn ni. Mo fẹ́ kó farabalẹ̀, má ti ṣiṣẹ́ yẹn rárá. Aboget, mo rántí ibi táwa márùn-ún ti ṣẹ̀ wá.
Bẹ́ẹ̀ mo ti wọ́ọ̀nù ẹ̀. Wípé tó bá rí ṣetán láti carry out operation yẹn, má pe aago mi.
Terror, farabalẹ̀. Farabalẹ̀, ṣé bí mo gbéṣẹ́ fún ẹ? Hello? Hello? Ọ̀bọ̀ Terror yóò kí n farabalẹ̀. Àwọn méjì ń piss me off. Ìyẹn kọ́ fẹ́ràn wọn bẹ́ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ ẹ ṣáá ni wo
Kò sẹ́ni tí gbàgbé tá bá wọ bẹ̀ ìyẹn yàtọ̀.
ó mí nẹ.
Kò sí àlàyé, kò sí má gbà. Ó máa sáré, ó máa sáré, ó máa tó, ó máa tó. Fílẹ̀
Bàbá o,
fílẹ̀ lọ lọ lọ.
bàbá sí bàbá o, gbá yìí díẹ̀.
Ẹ̀kú bá sí yẹ pọ̀ bàbá àpèsè yẹ pọ̀ yẹ pọ̀ gan-an.
Ọ̀yà
Ìwọ yàtọ̀ táwọn tó jẹ́wó tí wọ́n lè yáwó. Ìwọ yá ó yàtọ̀ gan àbí.
ẹni
Bàbá yàwó fáwà pàwá lẹ́rìn kọ́ lọ́wọ́ bá lè pa ẹ́ lẹ́rìn títí ayérayé ọlọ́.
bó ṣe wá sí.
Àpẹ́ ilẹ̀ ń kọ̀ǹtró àdúgbò àbí báwo?
Àbá
Kò sí ẹ̀yin kọ́ mọ̀ pé báyìí sùn. N believe pé bá máa build tẹ́lẹ̀tẹ́lẹ̀ because èmi ò like ẹ̀ kéèyàn máa kò ṣàmọ̀ àjọ ń ṣe náà ni.
Ó yá bàbá,
Èmi kò ti ṣe pátárí kí tó di fine boy. Ẹ fara balẹ̀.
ó yá, ó yá, ẹ ṣáná ni àpè sí bàbá
Ìṣàní ẹ fẹ́ jẹ́ ń bẹ̀.
Ààrẹ jẹ́ bẹ́ẹ̀ náà ni bàbá sílẹ̀.
ọkọ lọmọ wo jẹ́ kó máa yé wọn o, apartment ẹ yàtọ̀ síta àwọn olódo. Ó yàrá àsán olódo mi ò lè pa àtẹ̀wọ́ fún ọ, àsán olódo mi ò lè pa àtẹ̀wọ́ fún ọ. Àwa wo gbà bẹ́ẹ̀ má kẹ́ni ó gùn
Orí yín wà ń bẹ̀. Ẹ kàn fi
ataniẹ ataniẹ táwọn
gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Ó yá.
ó ṣàmọ̀.
dábàá wò.
Òyà ọ̀pọ̀ máa dúgbò.
Iṣẹ́ jẹun lọ jẹun lọ jẹun lọ jẹun lọ jẹun lọ ó yá ẹ̀gá ọmọ ah ya ya sí wẹ́wẹ́ jọ.
Ìbílẹ̀ o, wọ́n ní sá. Ó yá wo ó yẹ wà ń bẹ̀ wọ́n bọ̀. Ó ṣe ọ̀fun gan. Ó mọ̀ bọ̀wọ́ ó ṣọ̀fun gan.
Ọmọ àwọn eléyìí ṣe yàn, àwọn eléyìí ṣe yàn, kò sí táwọn lè bá dé
Ó kíra gan.
Ẹ wo, ẹ wá máa wo, ẹ wá máa wo, ó kéré jù, ó kéré jù, anytime tó bá wà láwọn ẹ̀ báyìí.
wọn máa dá wọn mọ̀ ni.
Ah, I dey tell you, anywhere wey you enter, 5M, 5 million máa wà lára ẹ̀. Club ni o, anywhere ní tó ti fẹ́ ṣayé, tó fẹ́ play ball ni o, anyhow, ó máa wá fílẹ̀ àdúgbò wa, kí ló sì yẹ?
Ó yá àpè sí bàbá.
5 million ló máa wà lára ẹ̀. Ìgárá ńlá, kí ló sì yẹ?
Bóyá jẹ́ ni ọ̀rẹ́ ọmọ yẹn tán. Ó mọ ohun tó wá ń yà mí lẹ́nu fún bọ̀bọ̀ yẹn ni pé báwo ló ṣe máa ń kú bẹ́ẹ̀ yẹn. Àgbẹ̀ tó bá kú bẹ́ẹ̀ tán, ìgbà wo ló máa tó ń wọ́ délé bí ejò? Sórí ìgbín tó ń fàyàfà, ìyẹn ẹ̀yà jù ní bọ̀bọ̀ tá à ń sọ̀rọ̀ yìí.
Èmi náà máa ń rò bẹ́ẹ̀ o, kílẹ̀ má tiẹ̀ tí ì mọ́ ni ó tún ti débí. Bó ṣe máa ń rò lèmi náà ṣe ń rò ó. Àà ṣe bọ́ ọ̀gẹ́ mo ṣàmọ́ kọ́kọ́ dé gáràjì.
Wàá ṣe
Kò sí bí mo ṣe lè tètè Jíde tó màá bá ń bí ni. Ọ̀rẹ́, ibi òun lílé tó fi máa tètè débí gan.
ṣàrẹ̀ ẹ̀yà, ibo nílé ẹ̀ bá o. Ṣé mo jọ fámìlì ẹ̀ nàbó yú ẹ̀ ń fámìlì mi? Ọ̀gbẹ́ni já gba bí yẹn jà ìbàdíwé lọ́rọ̀ yẹn. Ẹ ṣé ṣàmàdí sọ fún ẹ?
Ẹ̀hẹ́n, pé kí ni?
Àjọ tàbí kó lọ́tún láìní bàbá yín ló máa kó, èmi máa kó àjọ yẹn.
Bọ̀wọ̀ fọ́ ni o.
Pé kí ni?
Àà lájọ tèmi ti rọjẹ ròmí lé lórí.
Àwa ṣé ìwọ ló ń wá èmi àbí ṣàmà? Ẹ gbàgbé ẹ̀ náà. Ṣé kí n má fọkàn sí ló ń sọ fún mi yẹn?
Wò ó, èyí tó bá wẹ̀ kó o pé ẹni tó bá mọ́wọ́ délé lè yá yín jẹ́ ń jára mọ́ṣẹ́.
Ní tèmi jọ. Owó bàbá Yẹ́sùfù o. Owó bàbá Yẹ́sùfù. Owó bàbá Yẹ́sùfù. Ó yẹ sọ wípé àdìpé bàbá ti sọ ẹ́ di àpàṣẹ o. Bàbá ti sọ ẹ́ di àpàṣẹ. Owó bàbá Yẹ́sùfù. Ọlọ́láyé ló ní tèmi. Ọlọ́láyé ló ní tèmi, bàbá láyé ló ní tèmi gan. Bàbá o.
Ó ṣe ń ṣẹ̀sán dynamic. Èèyàn bá ń sún olóye tí ń jẹ́ táyé. Ó ṣe dynamic ní sẹ̀sán.
Ọlọ́run á máa gbé ẹ sókè, ó tún ní padà sẹ́yìn wọn. Bó ṣe ń pọ́n wá lé ẹsẹ̀ sàn dynamic lọ́mọ. Èèyàn tèmi kọ́rẹ́nsì ọmọ Báyọ̀ làbá sùn. Ewúrẹ́ tẹ̀rí yẹn kò ló ń ṣọ́pọ̀ àgùntàn rárá o. Sẹ̀sán àgùntàn ló ń kí. Ó sọ pé màmá òun ò ní dúdú o. Àjọlẹ̀pọ̀ náà ni. Sẹ̀sán àjọ ń ṣe náà ni. Àjọ wà náà ni. Àjọlẹ̀pọ̀ náà ni. Wọ́n jọ rí wa náà ni o. Àjọ ń ṣọmọ náà ni. Àjọ ń ròpọ̀ náà ni. Àjọ ń lẹ́rù náà ni. Ewúrẹ́ tẹ̀rí yẹn kò ló ń ṣọ́pọ̀ àgùntàn rárá o. Àgùntàn ló ń kí. Sẹ̀sán ó sọ pé màmá òun ò ní dúdú o. Àjọlẹ̀pọ̀ náà ni. Ìgárá lórí èwo gan ni. Ìgárá lórí èwo, èwo ní ìgárá tọ́kì, èwo ní ìgárá nọ́ọ̀kì, èwo ní ìgárá ṣíkì, èwo ní ìgárá ṣẹ́yẹ̀, èwo ní ìgárá bísí, èwo ní ìgárá júwọ́n, ọmọ lórí èwo, lórí ṣíkòfò tẹ̀mú dání. Ẹ̀yin ọmọ gbòòrò ẹgbà lọ́wọ́ ẹ̀ kò mọ́ lò. Ìbásun àwa wà ọ̀tájọ́, ọmọ àwa fresh ọ̀tá. Èwo ni ìgara tọ́kì, èwo ni ìgara ṣẹ́yẹ̀, èwo ni ìgara ẹnjìníà, èwo ni ìgara bísí, èwo ni ìgara jùmọ̀, èwo ni ìgara kándù, èwo ni ìgara sókà. Lórí èwo, lórí ṣíkòfò tẹ̀mú dání. Ẹ̀yin ọmọ pé ẹgbà lọ́wọ́ ẹ̀ kò mọ́ lọ. Ọmọ àwa wà ọmọ mi dynamic súnmọ́ bí dynamic àjọwà náà ni o, àjọ ń kọrin náà ni, wọ́n jọ rí wa náà ni, àjọ rògbò náà ni, àjọ ń lẹ́sìn náà. Àjọ wà náà ni o, àjọ rògbò náà ni, ewúrẹ́ bẹ́ẹ̀ rí olùkọ́ ṣọ́ba àgùntàn rárá. Àgùntàn ló ń bí. Dynamic ó sọ pé màmá òbí.
Ìyẹn náà wà òkè. Kò sí problem.
Ọmọ mi ńkọ́?
Òun ló ti sùn sí bíbá yẹn sí, ó ṣàmú ọmọ tó ní.
Ṣé ṣàjẹun kó tó sùn ṣá?
Bàbá ọmọ ó ti jẹun, ó ti jẹun. Ṣùgbọ́n òun ló lóun fẹ́ máa wo tẹlifíṣàn, òun ló dẹ̀ sùn kalẹ̀ yìí, tẹlifíṣàn ló ń wò ń sìn.
Má wàá pẹ́ o, má fojú wa sọ́nà. Mo máa gbé wọlé nsìn.
I love you, darling.
Love you too. Bye.
Ẹ̀ka lẹ́ńbì.
Yeah! Yeah! Yeah!
Ariwo kọ́. Sálàáfẹ́ àlẹ́ wa.
Àlàáfíà ni, àlàáfíà ni sá.
Dọ́là tí ọkọ rẹ̀ gbélé láti Amẹ́ríkà làwọn àgbà o.
Kò gbé dọ́là wálé, kódà kò lọ Amẹ́ríkà débi tó bá kó dọ́là wálé ẹjọ́.
Sábà ọkọ̀ ìgbé dọ́là wa.
Kò gbé wálé, kò gbé wálé.
Ó dà pé o mọ̀ lọ. The rule is irọ́ kan ẹ̀mí kan ni. Calm down. Ẹ tó bá parọ́ nǹkan kí ló ṣẹlẹ̀ sí?
Òun pé tó bá parọ́ máa jalè nínú ìparọ́ jẹ́lẹ́dàá yín tó mi ìparọ́.
Good. Tí n bá tún pariwo ẹ. Owó tọkọ rẹ gbé wọlé dà.
Ẹ̀yin guys, ibi kọlà wa o, next flat ni, let's move. Mọ̀mọ́, tí máa gbọ́ a máa bẹ́ orí ẹ̀ sọ̀rọ̀ aṣọ láwọn tó dábẹ̀.
Ṣàánú mi torí Ọlọ́run. Ọlọ́run ò ní sọ yín dà fàyàfà. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ṣé wo. Ọlọ́run ó ṣàánú yín o. Ọlọ́run ò ní sọ yín dẹni tí ó ń fi àyàfà o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
You are under arrest. Oya, dìde bẹ́ẹ̀.
Ilé dìde, ilé dìde àtijọ́ tí wọ́n ti bí mi wọn ò lè dìde, wọn ò rí rí.
Àdìgbò dìde bẹ́ẹ̀ mẹ́. Àdìgbò dìde bẹ́ẹ̀.
Ẹ torí Ọlọ́run mo fi bá yín.
Dìde.
Ẹ ṣe sùúrù.
Dìde, oya dìde.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ ṣe mí jẹ́jẹ́.
Dìde. Dìde. Dìde.
Ẹ ṣe mí jẹ́jẹ́. Mo lè rìn, mo lè rìn, mo lè rìn.
Oya, bọ́sì mọ́tò yẹn nísìnyí.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Bọ́sì mọ́tò.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Bọ́sì mọ́tò yẹn.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Bọ́sì mọ́tò yẹn.
Ọ̀dà mo lọ. Mo lọ.
Ẹ ṣáà ṣe mí jẹ́jẹ́. Bọ́sì mọ́tò.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Torí Ọlọ́run.
Oya, wàá mọ̀ nísìnyí.
Torí Ọlọ́run ẹ ṣe.
Oya.
Torí Ọlọ́run ẹ ṣe mí jẹ́jẹ́. Ẹ ṣe mí jẹ́jẹ́.
Ìwọ tó bá sọ wípé o ní agídí, wípé tinú ẹ̀ ló fẹ́ ṣe, máa jẹ́wọ́ fún ẹ pé àwa táwa ní ìbàyí ọba alágídí ni wá. Ìwọ tó bá kọ̀ tó lónìí jẹ́wọ́ lẹ́rọ̀, wàá jẹ́wọ́ ní èlé.
Ẹ kò fẹ́ fìyà jẹ mí lásán ni, èwo ni ti jẹ́wọ́ jẹ́wọ́. Ẹ wọ gbá ilé ti left now.
Shut up!
Yes!
Ibo ni ajá ilẹ̀ wà?
Ẹ sọ lẹ́sẹ̀ jẹ́ sọ kankan fún yín. Kò sí àjàlẹ̀ kankan níbi kankan. Ẹ dẹ̀ lè rí anybody mu. Èmi tí mo dúró gan bí mo ṣe ń dúró síwájú yìí, 30 customers mo dání fúnra mi pẹ̀lú agbára Ọlọ́run, kò sí nǹkan kan. Ṣé àtàwọn fún ọmọ mẹ́ta mẹ́ta lóṣù mẹ́ta mẹ́ta ni ìyẹn alájà lẹ́fẹ̀ẹ́ sọ ni, àbáwọn ọmọge méje méje tá a máa fún lóṣù méje méje lẹ́fẹ̀ẹ́ sọ ni. Ẹ o, apart from that ma, 30 minutes péré ni mo ní. Ẹ̀yin tí máa gba call àtòkè, ẹ̀yin nìkan ni o, ó ti yé yín. But ìwọ gbá mi létí left, RS Idris tiẹ̀ ti ta. Ah, wọ́n á gbá létí right, wọ́n á gbá front view, wọ́n á gbá back view ẹ̀. Mo sọ fún ẹ nígboro Idris.
Ṣe sùúrù, ṣé o mọ̀ pé o mọ̀ pọ̀ rẹ̀ lèmi àti fọkàn ẹ̀ balẹ̀.
Ok, ṣoṣo náà tó gbọ́n ju ẹ lọ. You see, tó tún kàwé ju ẹ lọ nìyẹn o. What is your rank? O mọ rank ẹ tó sọ̀rọ̀ yìí ni. Mi ìbínú jàre.
Ṣé nǹkan tí òfin yé wa ń sìn ni wípé kò sí bí a ṣe lè rí àwọn ènìyàn mú gbà ẹ̀, a lè rí wọn mú?
Ẹ̀yin ẹ má tún padà sẹ́yìn tí ń jáde. Ọpọlọ tí yín pé ju tí ìdí ọtí lọ. RS Idris. Ẹ lè rí wọn ṣe àwọn alágbára ni. Wọn yóò sọ pé 30 minutes wọn kọ̀ pé yín látòkè ni èmi lọ nìyẹn.
Wọ́n gan mọ̀ ọ́.
A ní ìdá tí mọ̀ ọ́ bá ti bára sọ̀rọ̀ ó ti yé yín, just 30 minutes. Lọ́kàṣọ wá jáde. Idiot.
Pẹ̀lẹ́, ó máa kó fún ẹ. Officer,
Yes, ma'am.
mo lọ sí ibẹ̀ yẹn. After 2 hours tó bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ẹ dá padà wá sọ́fíìsì.
Ah, no, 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 30 minutes ni.
No, má lọ ṣe é jẹ́jẹ́ ni.
But I have explained that.
Látòkè, wàá dààmú.
Ṣó mọ̀? Ṣara yín ni.
Èmi ò mọ̀ rí o, mi ò mọ̀ rí rárá rárá, mi ò mọ̀ rí, mi ò bá wọn ṣèṣekúṣe, mi ò bá wọn ṣèrànú.
Ó tún parọ́.
Mi ò mọ̀ rí sẹ́, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí.
Ìwọ ńkọ́?
Ta ni? A ní mi ò mọ̀ sẹ́.
Gbogbo àwọn tí mo mọ̀ kọ́ mo ti dárúkọ fún yín tí ẹ ti kó pátápátá pátápátá ni.
Ṣó mọ̀?
Mi mọ̀ òun náà, mi mọ̀. Ẹ ṣàgbọ́ tóun jẹ́wọ́ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́wọ́ ni, mi ò mọ̀ kankan pa yín o, mi ò mọ̀ wọ́n rárá o, mi ò mọ̀ wọ́n rárá.
Ó lè mọ̀ mí. Ṣé bí iṣẹ́ àwọn kidnappers ni mo ń ṣe kó tó di pé Ọlọ́run sọ pé àṣírí ẹ̀ á tú sí mi lọ́wọ́. Ọ̀gá, ṣé rí bí mo ṣe ń bá iṣẹ́ mi lọ lórí àwọn kidnappers ẹ̀? Àwọn kọ́kọ́ tó wà tí mò ń rí tó ń yà mí lẹ́nu.
Kí ni àwọn nǹkan tó lè jẹ́ ìyàlẹ́nu fún ẹ níbẹ̀? Ṣé kò sí kidnappers ní area tó wà yẹn ni?
Àwọn kan wà tó jẹ́ pé ara ń fún mi sí ìṣe wọn, but mi ì tí ì rárí dájú.
Sórí, tí èèyàn bá ń lékun méjì, téèyàn ò bá ṣọ́ra, èèyàn lè pàdánù méjèèjì. But máa tẹ̀síwájú lórí ìwádìí àwọn tó ń ṣe yẹn lọ. Wàá dẹ̀ máa tún fi ojú ẹ̀gbẹ́ kan, wàá fi máa ṣọ́ àwọn tó sọ para fúwẹ́lé lórí yìí. O lè ní luck.
All right, ma. Thank you, ma.
Ṣó ti rí pé gbogbo àṣírí ẹ pátápátá la mọ̀, gbogbo in and out ẹ kò bò lọ́dọ̀ títí wa. Á better kó jẹ́wọ́ fún wa sọ bí tí gbogbo àwọn yòókù ẹ wà ká lè help ìwọ fúnra rẹ.
Á better kó help ara ẹ kó jẹ́wọ́ nísìn fún wa. Ṣó ti gbọ́ báyìí?
Ẹ wo, ẹ wo, ṣe rí, èmi nìkan fúnra mi, ṣe rí ọ̀nà àti jẹ ọ̀nà àti mú ló mú mi máa ṣe nǹkan tí mò ń ṣe yẹn. Mi ò mọ̀yàn kankan rí, mi ò dẹ̀ mi ò bá wọn bí bed body ṣe anything.
Okay. Lọ sínú condemn cell yẹn kó lọ mú kan náà àwọn criminal yẹn fún mi.
Ọlọ́mọ wa ṣàánú mi torí Ọlọ́run, mi ò mọ kankan pa ẹ o.
O fẹ́ jẹ́wọ́ àbí?
Mi ò fẹ́ parọ́ fún yín.
Sórí ibi tó wà yìí, aláǹfààní láti fi ẹ́ dára tó bá wù wá. So better kó jẹ́wọ́ kó sọ bí táwọn tó kó ẹ wà fún wa right now.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, kẹ́ má pa mí torí Ọlọ́run, máa jẹ́wọ́. Èmi nìkan ni mo dá ṣiṣẹ́ yẹn. Èmi nìkan mo dá ṣiṣẹ́ yẹn.
O sì fẹ́ máa parọ́ àbí?
Irọ́ kan ọ̀tọ̀ ni.
A máa ń pọ̀rọ̀ ẹ̀ lówe, ó máa ń láronú. Kò fẹ́ yé mi mọ́ o. Kí ló ń ṣẹlẹ̀ gan?
Ọlọ́run nìkan ló yé o, torí kò yé mi at all. But ẹ dúró náà, ṣé ó possible kí Jùwọ́n dẹ̀ lọ síbi kan láì sọ fún wa ṣá?
A jẹ́ pé Jùwọ́n máa jẹ yẹn níṣu. Àbí kí ló tiẹ̀ fẹ́ fa gbogbo tíráàsì yìí ná? Without our permission, kí ẹ̀kọ́ déédéé máa kàn dá ìjọba ara ẹ̀ ṣe.
Yeah. Ṣẹ́rí bí ọ̀rọ̀ yóò ṣe yé everybody, òun náà ni òye mi náà. To me, this is unspeakable. Ah, báwo lèèyàn kan ṣe máa lọ just like that? Kò inform wa, and then ṣé ó believe pé ọkàn wa máa balẹ̀ ni?
Anyway, kí la máa ṣe ń sìn?
Because a pe fóònù ẹ̀, ìyẹn kọ̀ kò lọ and kò dẹ̀ make any attempt láti get in touch pẹ̀lú wa. A dẹ̀ ní máa wòran.
Hello, ẹ jọ̀ọ́, ṣé àwọn ọ̀gá wà lẹ̀?
Láti bọ̀?
Láti àdúgbò náà ni.
Ṣé kò sí?
Kò sí, èmi ni mo wá láàárọ̀ kan ní pé kí n wá nírọ̀lẹ́. Yeah.
Ok, no, dúró dáadáa náà. Wá sẹ́gbẹ̀ẹ́ dúró kí lè rí ẹ dáadáa. Ok.
Nǹkan tèmi lérò ni pé bóyá kólúkálukú deliver report ẹ̀, kó dẹ̀ ṣe ìwọ̀nba tó bá lè ṣe ní pápápá.
Yà kò jù bẹ́ẹ̀ lọ. Èèyàn kan ṣoṣo ṣáà lè jẹ́ disturb.
Hands up, everybody. Báwo máa shoot you down?
Èmi ni èmi tá a sọ lápẹ́ lẹ́yìn tí ìjọba ń rí wájú. Èmi àgbìjà èèyàn bí ẹni jagun àdùbí.
Báwo?
Ẹ wo, ẹ fọkàn yín balẹ̀, gbogbo ibi tẹ́ ń bá ń lọ pátápátá mo wà lẹ́yìn yín tó ju tìke lọ.
Bàbá, ẹ̀yin àgbà náà lè máa ń sọ wípé ajá tó bá lẹ́ni lẹ́yìn ó máa ń pa ọ̀bọ ni. N tẹ́ ń sọ fún wa sí ni pé àwa lẹ́ni lẹ́yìn ká máa jáyé ọba lọ.
Ẹ máa ń so, ẹ wo, ẹ fọkàn yín balẹ̀, ẹ máa jẹ lọ, ẹ máa jẹ ǹso. Bí kú bá ń lé yín, ẹ má sá o, kò lè pa yín.
Báwo?
Bárùn bá kò yín lọ́nà, ẹ fọkàn balẹ̀, àrùn ò lè gbé yín dè. Èmi ni mo wí bẹ́ẹ̀. Èmi ṣé ẹ̀dọ́nà, ṣé ẹ̀yin gbọ́ pé wọ́n ń jẹ kórómọ́sí ni?
Ó ṣèwọ̀.
Ó ṣèwọ̀, àìjẹ kórómọ́sí yìí ń ṣèwọ̀. Ọ̀sán ní wọlé, Ìwòrì ní wòde, èmi ọ̀jọ̀njọ̀n tí jẹ̀dí àgbà mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni n ò jù báyìí lọ o. Àgbà tí ò ga jùgò lọ tí lédógó wọlé. Èmi ò lè tán ní kí n máa bá wọn náwó wọn lọ. Èmi nu jigijigi ni mí, pamúpamù ni mí. Ẹ fọkàn ara yín balẹ̀.
Bàbá.
Bàbá o.
Bàbá.
Bàbá. Atutù lójú kan níkùn ọmọ Àfọ̀njá.
Èmi ni.
Wọn lára ẹ̀ mú ogun bọ̀ máa sá lọ. Ó ní tógun bá lé nínú ilé sínú ilé, àmọ́ ọmọ tí ń lé ní ní.
Bẹ́ẹ̀ni.
Bógun bá lé ní lọ́jà yọjà, àmọ́ ọmọ tí ń lé ní ká tó sá. Èwo làbọ̀rọ̀ bá sáwọ́ ogun láàrin tí ń lé ní.
Ọmọ yìí sì kì í orí mi wú.
Ààrẹ wọ̀.
Kọ̀kọ́kọ́ yé mi ńgbà tó ń mú nǹkan tó ń mú nǹkan aṣọ ń wọ aká ni. Ó ṣẹ̀ṣẹ̀ wá rí nísìnyí. Mo lẹ́bùn pàtàkì kan fún ọ.
Daddy, daddy, ẹ àwa ń kọ́ sà.
Ẹ̀yin náà gbẹ̀bùn, ẹ mọ̀ wá bẹ́ẹ̀ ti kì mí kiri.
Wọ́n máa ṣe o. Àṣẹ nǹkan gan ni bàbá àṣàlẹ̀ àwọn adigunjalè. Ẹ wá ń dọ́gbọ́nkọ́gbọ́n, ẹ ní pé àwọn ọmọ tẹ́ ń kó jalè kiri kí wọ́n tún kọ lẹ́tà sí yín káwọn fi wá já yín lólè. Ẹ wá mú àwọn ọlọ́pàá, ẹ ń pè OPC, ẹ ń pè vigilante kí wọ́n máa ṣọ́ lé yín. Ẹ wá sọ gbogbo wa, ẹ sọ gbogbo wa dọ̀dẹ̀. Irú ọgbọ́n pípọ́n wo nìyẹn? Imagine.
In fact,
I can't. Ẹ tiẹ̀ dúró náà. Kí láǹfààní èèyàn gidi tí wọ́n pè yín láwùjọ wọn? Ẹ̀yin ni mo bá wí ẹ̀ at your age. Ah ah! Ah ah! Kò yẹ kí ìròyìn wà láwùjọ o, kò tiẹ̀ yẹ kẹ́ wà nínú society tàwa yìí ni. Anyway, kì í ṣe ẹ̀bí yín. Ẹ̀bí yín kọ́. Tó bá jẹ́ wípé àwọn ará ìlú wọ́n gbọ́rọ̀ sí ìjọba lẹ́nu ni. Gbogbo nǹkan tí ìjọba ní kó ṣe, policies tí ìjọba ti gbé sílẹ̀, wọ́n follow ẹ̀ ní now. Wọn ò follow ẹ̀. Cashless society kò yẹ kí kálukú máa gbé wọn rìn. But gbogbo wọn kówó sílé, ṣé yẹ kí ìròyìn máa rówó gbà lọ́wọ́ àwọn èèyàn tó bá lọ jalè ni? Ó rí bó ṣe ń wò. Ẹ̀yin, ó dá mi lójú pé Chief Apẹ́lẹ́yìn tán pè yín yẹn, ó máa di Chief Apẹ́lẹ́wọ̀n.
And again, kí ló tẹ máa rí bẹ́ẹ̀ ṣe ń múra káàkiri ìgboro yẹn tó máa rò pé bóyá adigunjalè ní kò sí náà. Ẹ wá sọra yín, ẹ sọra yín di aláàbọ̀rọ̀ àtọwọ́dá. Ẹ̀ ń fi yẹn get information láti lọ jà àwọn èèyàn lólè. Àti rí àánú gbà fún àwọn aláàbọ̀rọ̀ àtòtọ́ tó wà ń gbòòrò ń sìn ìyẹn ìjọwọ́ Ọlọ́run.